Ojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́ni o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́tún ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjùwèdè.
Dákun gbà wá o.
Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àfi kọ́lọ́run ẹlẹ́dàá kó gbà wá o lọ́wọ́ Yorùbá tí a ò rò kí ló ń ṣẹlẹ̀ sí wa, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tẹ̀ àti dúkùú là ń bá kiri. Ohun tó yẹ ká mójútó a ò mójútó. Ohun tó yẹ ká dojúkọ a ò dojúkọ. Ohun tí ò kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀, òyìn gan la wá sọ di pàtàkì, la sọ di bàbàrà, òun là ń bún là ń wá kiri. Itú tí Fúlàní ń fi Yorùbá pa ó kọjá bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́ pé wọ́n tún ti gbé ọba kan láìpẹ́ yìí tí wọ́n ní kó lọ́ọ́ mú 100 million wá? Orí ló ṣẹ̀ bọ́ba yìí ṣe, ó wà ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Year 2000 ó ní wọ́n pa Olúfọ́n ti ìlú Ifọ̀n. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ará Oǹdó, bí mo bá parọ́ ẹ já mi. Olúfọ́n tìlú Ifọ̀n, ọba Adéwùsì, pápápá ní Fúlàní agbébọn ló fi ọba ìlànà. Kí lẹ̀yin ọba ilẹ̀ Yorùbá rí ṣe sí? Àwa ọmọ Yorùbá kí la rí ṣe sí? Ọlọ́run ó ṣàánú wa. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Mo kí onílé, mo kálejò, mo kọ́mọdé, mo kágbà, mo kọ́kùnrin lóbìnrin. Mo kí gbogbo ojú tó ń wò mí pápátá, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi etí náà ò ní di lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ já jọjẹ gbádùn ètò tá a tún gbélé lónìí, Yorùbá Nation Now. Ètò kan ní tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, ètò kan ní tí ń sọ pé èyí tí Fúlàní fi ìyà jẹ Yorùbá tó o. Ẹ má jà bópo lọ́lé olóró. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó tún gbà mí láyè lónìí láti tún wá sí ojú ìwòran yín.
Èmi náà ni ọmọ yín, Bàbá Gbàgede Mọ̀ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Ó yá o, ní pápápá bí èyí tí wọ́n ń ṣe ní pápá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò náà lóní pẹrẹu. Ẹ̀rí tí mo fi wọlé, orin kí ló ṣẹlẹ̀ sí Yorùbá ọmọ aráyé, kí ló ṣẹlẹ̀ sí Yorùbá ọmọ ènìyàn. Orin yẹn sọ pé wọ́n wá sọ Yorùbá di bọ́ọ̀lù fáráyé gbá, wọ́n bá gbá wa sókè, wọ́n á tún gbá wa sísàlẹ̀. Ẹ̀yà tó ti kéré tẹ́lẹ̀ tí wọ́n tún wá ń gé kúrú. Wọ́n ní Yorùbá ló lórí gbà kan, nísìnyí kí la dà? Kí ni wọ́n sọ wá dà? Àfi bí èpè. Àwa tá a pọ̀ tẹ́lẹ̀ náà, àwa tá a lẹ́nu ń bẹ̀ tẹ́lẹ̀, bó sì kànràn ká papọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká ṣe ara wa lọ́kan, ká jẹ́ kẹ́nu wa ó kò, ká fèsì tá a ti ń fèsì bọ̀ láti ilẹ̀ ẹ̀ wọ́dún tá a ti ń bà bọ̀. Ìkan báyìí ni wá tẹ́lẹ̀ o, pàápàá jùlọ gbogbo àwa tá à ń pèpè fún Yorùbá Nation. Ìkan báyìí ni wá tẹ́lẹ̀, ẹnu wa ṣọ̀kan, ìṣesí wa ṣọ̀kan, ìròrí wa ṣọ̀kan. Àmọ́ láìpẹ́ yìí la gba èṣù láyè láti máa dà wá ríboríbo bó ṣe wù ú. Lélẹ̀ tó jẹ́ pé tá a bá ṣọ́ra, Yorùbá Nation tá la fẹ́ gbà, àríyànjiyàn ló fà á. Ẹ lọ, ẹ̀yin tẹ́ ẹ mọ Bíbélì, ẹ gbọ́, ṣọmọ Ísírẹ́lì délẹ̀ lérí? Ṣé Moses, Musa, ṣóun ló kó wọn délẹ̀ lérí? Ibi tọ́lọ́hun tó promise wọn. Àríyànjiyàn ló fà á o. Tí a bá wá ṣọ́ra, àríyànjiyàn tá a tún ṣe yìí, Ọlọ́run má jẹ́ kí ó dá nǹkan tá a rò sílẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ fún Yorùbá Nation wa. Níjẹta mo wá bí, mo wá sọ̀rọ̀ lórí nǹkan tí mo gbọ́ tí ìyá Dúpẹ́ Onítìrí tí wọ́n sọ. Mo sì sọ ń bí pé máa ṣe investigation lé lórí. Mi ò confirm pé òótọ́ ni, mi ò against pé rọ́ ni. Kódà gan, Kùránì sọ pé yára gbọ́rọ̀ ṣùgbọ́n lọ́ra láti fèsì. Ànábì ló sọ bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Mo gbọ́rọ̀ ni àárọ̀ ọjọ́ yẹn mo ṣẹ̀ gbọ́ ọ, ṣùgbọ́n mo lọ́ra láti fèsì, mi ò fèsì. Mo ní màá gbá research lé lórí. Wọ́n ní Bíbélì gan sọ pé wádìí ohun gbogbo dájú, kó sì ṣe ètò kó sì di èyí tí í ṣe òdodo mú. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ o. Oríṣiríṣi làwọn èèyàn kọ sí comment. Àwọn pro ìyá Dúpẹ́ Onítìrí, oríṣiríṣi ni wọ́n sọ sí mi lọ́rọ̀. Ìkan tiẹ̀ sọ pé ọ̀bọ ni mí pàápàá. Ó lóun ò mọ̀pọ̀ bọ ní ẹ́. Tí bàbá yẹn bá ń gbọ́ èsì tí mo fún wọn, àwọn náà rí. Ó ní bàbá gbàgede, mo ti rò pé onílàákàyè ni pẹ̀lú gbogbo exposure ẹ̀, àṣọ́bọ lásán ni ẹ́. Why do you want to investigate? Don't you believe that woman? Can she lie? Gbogbo àwọn pro Ìyá Onítìrí, gbogbo àwọn tó support Ìyá Onítìrí, èébú oríṣiríṣi ni wọ́n bú mi jọ síbẹ̀. Ṣé solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nìyẹn? À ń jẹ ìkuru kó tán láwo, àwọn kan tó sì ń gbọ́nwọ́ ẹ̀ sáwò. Àti Ìyá Dúpẹ́ Onítìrí àti bàbá Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló jẹ́ pé n tó wà lórí ẹ̀mí wọn ní báwo la ṣe máa gba Yorùbá Nation. Ṣùgbọ́n tẹ́yìn kan bá wá dìde lénìí, tẹ́ wá kórìíra bàbá Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho wípé ẹ Ìyá Dúpẹ́ Onítìrí nìkan ló jẹ́ champion, òun nìkan ló ń ṣe ntọ́lọ́ ń fẹ́ báyìí, òun nìkan ló wà lójú ọ̀nà. Ẹ tí ó Gbogbo ẹnu ni mo fi sọ pé ẹ ṣì. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé bàbá Bánjí Akíntóyè nìkan ni, Sunday Igboho nìkan ni, kinní kan, èyí Onítìrí náà ò sí lójú ọ̀nà, ẹ̀yin náà ṣì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló jẹ́ pé ìrònú kan náà náà jọ ní pé kílẹ̀ Yorùbá délẹ̀ lérí. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé táwa tá à ń tẹ̀lé wọn tá a fẹ́ sọ ọkọ̀ di méjì? Ìkan náà lọkọ̀ tá a jọ ń wọ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ ká papọ̀ ká jọ dìkan náà ká lè délẹ̀ lérí ni. Ẹ wọ àwọn ọba tán ti pa yẹn, ẹ wò tán tún ṣẹ̀ jí gbé láìpẹ́. Fúlàní ò pera wọn sí méjì o, Fúlàní báṣẹ́ tí wọ́n lọ ni, wọ́n dẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ní gbọ́ kankan. Ṣé ìlú Oǹdó kọ́ ni tọba tuntun ìtúnṣe ṣẹlẹ̀ tó tún gbé òun náà? 100 million ni wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀. Èèmọye tó padà fún Fúlàní o nílẹ̀ Yorùbá. Odindi ọba aládé, first class ọba, ọba Adéwùsì, wọ́n pààyàn dànù. Olúfọ́n ẹ́, wọ́n pààyàn dànù tiẹ̀ jẹ́jẹ́. Nígbà tí wọ́n yìnbọn, wọ́n gbé dé hospital, wọ́n ló ti kú. Ọba mìtàn tún ṣẹ̀ṣẹ̀ gbé yìí nísìn, ó níye àní Fúlàní béèrè 100 million. Àwa jókòó síbẹ̀, ẹ Onítìrí ní champion, ẹ bàbá Bánjí Akíntóyè ní, ẹ Sunday Igboho ní, ẹ kò jọ sírú wọn. Ìyẹn làwọn ń bá ṣe. Fúlàní dẹ̀ ń báṣẹ́ lọ lábẹ́lẹ̀, àwọn sọ pé ó yá, ẹ máa jà níṣó. Ṣebí Yorùbá sọ pé bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Kábíyèsí Ọ̀ṣọ́ Àjọwà Àkókó ti Àkókó North West nílùú Oǹdó bákan náà tún ni. Olúfọ́n Oǹdó ni. Ọba Àjọwà ìyẹn náà, ọba Clement Jimoh, Jimoh as I think, bàbá yẹn náà, ìyẹn náà the same thing, Oǹdó lòun náà, wọ́n gbóhùn náà. Bàbá yẹn wà lọ́sípítù báyìí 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 báyìí. Àwọn nǹkan yẹn ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá àárọ̀ yẹn ni mo ṣe mọ̀ọ́mọ̀ forí yẹn wọlé. Kí ló jọ ṣẹlẹ̀ sí wa? Kí ló dé tá a pín team sí méjì? Èmi rò pé Yorùbá sọ pé àgbájọ ọwọ́ báyìí la fi sọ̀yà ni. Ọ̀pọ̀ iṣu ní máa yagi ẹ́, ọ̀pọ̀ odò ló ń dàgbàrà. Ọ̀pọ̀ àgbàrá ló ń dodò ńlá, ọ̀pọ̀ odò ló ń di òkun. Kí ló wá dé? Èmi rò pé ṣe ni Yorùbá, pàápàá jùlọ àwa tá à ń kọ́ fún Yorùbá Nation, mo rò pé gbogbo wa máa sọra wa dòṣùṣù ọwọ́ ni. Bọ́tẹ̀ ẹ̀yin kan, Ìyàdúpẹ́ Onítìrí ni òun ló mọ̀ sọ, spiritually inclined, òun ló mọ Ọlọ́run jù, òun lọ́lọ́mọ nọ́mbẹ̀. Ẹ̀yin kan, rárá, Onítìrí ó serious, bàbá Bánjí ni. Kí ló dé tá à ń pín? Ẹ jẹ́ ká jọ papọ̀. Bàbá wa fi lógún, bá fi lọ́gbọ̀n, bí Ìyàdúpẹ́ Onítìrí bá lóun ò bẹ́ níbọ̀dì ṣe, ẹjẹ́ ó máa ṣe tiẹ̀ lọ, káwa dẹ̀ fèsì tiwa. A nídìí láti dá ẹnikẹ́ni lóhùn, a nídìí láti tako anybody. Bàbá pè títí tó bá lóhùn ò gbà, òun máa máa dá nìkan ṣe nǹkan òun ní ẹ̀ nà ó. Ọlọ́run ṣe wọ́n láwọn èèyàn lẹ́yìn. Ṣebí àti ẹnìkíní àti ẹnìkejì, kílẹ̀ Yorùbá sá ti dúró ni, ṣebí kílẹ̀ Yorùbá sá ti gbòmìnira ni, no problem. Ẹ jẹ́ kó ní kálukú máa bá lọ. Bọ́n bá sọ pé àwọn dé, àwọn pínlẹ̀ sí méjì, ẹ jẹ́ kán kó dà tiwọn tán bá máa kó. Bẹ́ẹ̀ kí nìkan ni mo kàn fẹ́ kẹ́yìn èèyàn tẹ́ ń gbọ́ mi mọ̀. Ṣé ẹ rántí Pásítọ̀ Bánkọ́lé? Òun dàtẹ́ gbóhùn ẹ̀mọ̀nú ọ̀rọ̀. Èmi kíní ibi mo jókòó sí rè tí mo ti ń sọ̀rọ̀ ọjọ́ kìíní àná pé Bánkọ́lé dé, ó wá gbá wa ni o, ó pa wá tán díẹ̀ ló kù pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń sọ lẹ́nu. Ẹ̀yin èèyàn náà sáré gbàtọ̀ ẹ lóhùn ní champion, òun gan lọ́lọ́run rán, òun lọ́lọ́run gbé dìde lásìkò yìí. Àwọn bàbá Bánjí ti slow jù, wọ́n ti ṣe kinní kan jù. Ṣé ẹ rántí tí ìbá ṣe early this year, á jẹ́ late last year? Ṣé ẹ gbọ́ Bánkọ́lé mọ́? Ẹ mọ iye ẹ dá fún ẹ̀yin tẹ́ ẹ dáwó fún.
Tó lóun abẹ́ Buhari lórí, òun apá Abacha, òun apá lágbájá, àwọn abẹ́ gbogbo sọkúsọ tó sọ ń gbà yẹn. Àwa ìjáde gbà náà, a sọ títí gbà yẹn pé bí Bánkọ́lé ṣe ń sọ̀rọ̀ yóò ti le jù. Mo fẹ́ béèrè kinní kan: ṣé Yorùbá Nation, ṣé elite ló wà nídìí ẹ̀ ni àbí tout? Tí mo fẹ́ bi ẹ̀yin èèyàn nìyẹn. Ṣé elite làwa tí à ń call fún Yorùbá Nation ni àbí tout? Ṣé ọ̀nà tout la fẹ́ fi ṣe ni àbí ọ̀nà normal route tó yẹ ká gbà? Èmi rò pé ó yẹ ká ṣe normal bó ṣe yẹ ká ṣe ni. Yorùbá ní ẹ jẹ́ ká ṣe bí wọ́n ti ń ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ẹ lè bú mi o, ẹ lè bú mi o, but ikọ́ táwọn ọmọ Yorùbá Nation lọ ṣe ní London fún Tinubu, I am never never in support of it, because àwa tá à ń ṣe Yorùbá Nation, a kì í ṣe tout. Kí ló pọkùnrin Obi tó gbàpò tí president, ó lọ Amẹ́ríkà, àwọn ọmọ Yíbò lọ dènà dé. Èmi ò rí bí tọ́mọ Yíbò ti gbé flag Biafra tí wọ́n ti ń pe Òbí lólè. Kí ló wá ń ṣàwa Yorùbá tá a gbé flag? Ní tó tiẹ̀ tó tì mí lójú jù ni pé àtúwá gbé flag Yorùbá Nation dání. We are telling the whole world that look at us o, we are tout. Look at us o, we are doing our Yorùbá Nation to tackle Yorùbás. You scope Tinubu ọ̀tọ̀, scope tiwa náà ọ̀tọ̀. Ntí Tinubu ń jà fún ọ̀tọ̀, ntàwa ń jà fún ọ̀tọ̀. Ìran kan ò yẹ kó dìran kan lọ́wọ́. Tinubu lọ London, kí n tiwa pẹ̀lú ẹ̀? Báwa náà, àwa táwa London tá à ń ṣe rally wa, ìjọba Tinubu ti yànyàn wá pé kó wá disrupt rally wa? Then why are we now disrupting his own program? We are less concerned pẹ̀lú tóun kó lọ ṣe. Ìbá lọ bẹ̀ kó lọ máa bá King Charles, kó lọ máa bá discuss lórí Nàìjíríà. We are less concerned. In tó kọ àwa ni pé let the whole world knows we are going. Ẹ má jẹ́ kí wọ́n dent wa, ẹ má jẹ́ káwọn èèyàn fi stigma tí kìí ṣe tiwa dá wa lára. Otherwise, á sú àwa kan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, tá à ń gbójú síta, because people will stigmatize us. Wọ́n á fi àbàwọ́n yẹn kàn wá pé ẹ̀ ráwọn tí wọ́n ṣe ẹgbẹ́ tọ́ọ̀gì. Àwọn tí wọ́n matured ni wọ́n wà nídìí Yorùbá Nation, kì í ṣe àwọn tí wọ́n ní làákàyè. Mi lẹ́yìn tẹ́ ẹ lọ ṣe tẹ́ ẹ ṣe yẹn, mi lẹ́yìn ní làákàyè o, mi ò bú yín o. Àmọ́ èyí tẹ́ ẹ ṣe yẹn lọ́dọ̀ tèmi, personal opinion mi mò ń sọ yìí o, mi ìfẹ́ rí pé ó normal, mi ìfẹ́ rí pé ó dáa tó. N tó bá mú Òbí lọ sí Amẹ́ríkà tó free, tí ó sẹ́ anybody tó ń win chọ́ǹtẹ̀, why tí Tinubu fi máa lọ Amẹ́ríkà tẹ́ máa lọ win chọ́ǹtẹ̀? Mo dẹ̀ fi Ọlọ́run ẹlẹ́dàá mi tó dá mi, mo fi búra. Ìjọ mo ti dé ayé mi, mi ò rí Tinubu báyìí sójú rí. Kábàá sọ pé bóyá mo gbowó lọ́wọ́ ẹ̀, bó fún mi, mi ò ní gbà, because I don't need this money. But ọmọ afẹ́ o, akọ o, ọmọ ìyá wa sì ní Tinubu, Yorùbá ni. Ó lè má gba ń tà ń ṣe. Look, tá a bá gba Yorùbá Nation lẹ́nìí, kò síbi tá a fẹ́ turú àwọn Tinubu yẹn sí. Yorùbá Nation làwọn náà máa belongs to. Ṣùgbọ́n tá a bá ti balẹ̀ jẹ́ ń sìn, kí la fojú wo la fẹ́ máa fi wora wa lọ́la? Ẹ jẹ́ ká fi Tinubu lọ́rùn lẹ̀. Àmọ́ ni kò má rẹran tó ń ṣe yẹn òkun àwa. Ìtẹ́mi sọ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ bá máa bú mi, I am ready o. Mi dey apologize láti sọ bẹ́ẹ̀, but to me, it's a no from me. Ntẹ́ lọ ṣe yẹ, ẹ fi Tinubu lẹ́jọ́ máa bá tiẹ̀ lọ, ẹ fi Àtìkù lẹ́jọ́ máa ṣe tóhùn, ẹ fi Òbí lẹ́jọ́ ṣe tó. Kò sí tó kọ̀ wá pẹ̀lú any one of them. Olóṣèlú ni wọ́n. We are less concerned about olóṣèlú. Olóṣèlú ìbá lọ Amẹ́ríkà, ìbá lọ London, ìbá lọ Germany. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Germany, ẹ̀ ní business pẹ̀lú olóṣèlú tó wá sí Germany. Ẹ̀yin tẹ́ ẹ wà lamẹ́ríkà, ẹ̀ ní business pẹ̀lú olóṣèlú tó wà lamẹ́ríkà. Ẹ̀yin tẹ́ ẹ wà London, ẹ̀ ní business pẹ̀lú olóṣèlú tó wá sí London. Ẹ jẹ́ kán wá, kán máa lọ. In fact, Ìtẹ́ ìṣe yẹn gbọ́, ẹ̀ jẹ́ káyé recognize wọn ni, ẹ̀ ń fún wọn ní undue recognition ni. Òyìnbó ẹ̀ túbọ̀ jẹ́ kó òyìnbó dá wọn mọ̀ sí ni. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó wọlé, kó má rẹ̀ ní ta sá wọn, kó jáde, kó má rẹ̀ ní ta sá wọn. It is then they will know they are not recognized. It is then they will know they are not popular. Ẹ ò mú tẹ́ ṣe, ah, we don't need the Yorùbá nation. Òun ṣe báyìí, táwọn tukọ̀ ló ń ṣe Yorùbá nation. We are mature men and women. Ńgbà tá a bá ṣe léyìí lénìí, tá a tún délé, tá a tún bẹ̀rẹ̀ sí ní bára wa jà lọ́la, ìjọ wo gan-an la fẹ́ débi tá à ń lọ? Níjọ́ wo la fẹ́ débi tá à ń lọ? Àbí ṣé irú wa ẹ̀ máa máa waste time lásán ni? Àbí gbogbo àwọn tí wọ́n ń dààmú látijọ́ iṣẹ́ mọ́yé ẹ̀mí tó ti lọ sí Yorùbá nation tá à ń sọ ìṣá, ṣé wọ́n ṣe lásán nìyẹn? Ṣé kẹ́mi yẹn kú lásán ni? Ẹ kí náà pe obìnrin, ọkùnrin ìjáre, àwọn tí wọ́n pa nílé olóyè Sunday Igboho, Adógan, ọmọlọ́mọ ìbá sì wà láyé sì tí ó bá sí ti Yorùbá nation. Olóyè Sunday Igboho ìbá free láti máa wọ Nàìjíríà lọ, kó máa wọ̀ bọ̀ tí ó bá sí ti Yorùbá nation. Àáfàá tí wọ́n pa sílé olóyè Igboho ìbá free láti wà láyé sìn tí ó bá sí ti Yorùbá nation. Àwọn Lady K and Co àtàwọn bíi 20 tán kó nílé olóyè Igboho, time tí wọ́n lọ lò lọ́dọ̀ DSS, irú ẹ̀ bá má wáyé tí ìbá sí ti Yorùbá nation. Àìmọye tó ti lose business inú wọn. Èmi àtòmíyalé sọ̀rọ̀ láti lẹ́nujọ́ mẹ́ta yìí, ọmọ yẹn ò tí ì lè bá dì sí n tó lose. Ṣé n tó lóyè Ìgbòho lose ni kó sọ? Eléyìí lèmi sọ fún wa pé ẹ jẹ́ kí ibi tá à ń lọ ní ká face. Ẹ̀gún tó gún wa lẹ́sẹ̀ ní ká yọ dànù. Ẹ̀rú tí Fúlàní fẹ́ fi wá ṣe ní ká. Fúlàní nìkan lẹ́ní mi wa. Onítìrí ò kì í ṣọ̀tá wa. Bàbá Bánjí Akíntóyè ò ṣọ̀tá wa. Olóyè Sunday Ìgbòho kì í ṣọ̀tá wa. Ọ̀tá wa kan ṣoṣo ta ní òun náà ní Fúlàní tó lókun bí tá a máa gbà nílẹ̀ bàbá wa. Everybody has right to his or her own opinion. Gbogbo nǹkan tí Onítìrí ń ṣe yẹn, opinion tiẹ̀ ni, ọ̀nà tóun mọ̀ pé òun lè gbà láti fi ṣe Yorùbá nation ni. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, ẹ fílẹ̀ sáyé tí ẹjọ́ máa ṣe tiẹ̀ lọ, káwa dẹ́ máa ṣe ọ̀nà tó bá tẹ́ wa lọ́rùn. Ọ̀nà tẹ́yìn náà bá mọ̀ pé lè gbà láti fi jẹ́ ká achieve kínní, ẹ máa bá lọ. Ẹ fi Onítìrí lẹ̀, ẹ má dá lóhùn, ẹ má bu, ẹ má sọ̀rọ̀ sí. Kí Onítìrí náà dẹ̀ máa attack anybody. Ẹ̀yin tẹ́ bá support Onítìrí, ẹ má attack ẹnikẹ́ni tí ó bá support ẹ. Gbogbo wa ò lè sùn ká dorí kọbì kan náà. In tó wù mí ni pé kí gbogbo wa dá ká fìmọ̀ ṣọ̀kan, kó ní kálukú wa kó jẹ́bì kan náà là ń pawó sí, kó jẹ́ ní tó máa wà lórí ẹ̀mí wa ni pé báwo la ṣe máa achieve Yorùbá nation, kó má jẹ́ pé wọ́n de àwọn kan wá láti wá disrupt kìíní yẹn. Nígbà tí Bánkọ́lé ń ṣe tó ń ṣe ń jọ́ kìíní àná tá à ń pariwo, ẹgbóhùn Bánkọ́lé mọ́ náà? Ṣé ẹgbóhùn pásítọ̀ Bánkọ́lé mọ́? Gbogbo owó tẹ́ ẹ dá fún jọ́ kìíní ẹ, òun ti rèṣẹ ọmọ ogun, àwọn ọmọ ogun ti wà lẹ̀. Ṣé ẹ̀rọ ọmọ ogun kankan? Wọ́n bú mi o, wọ́n bú mi dáadáa ńjọ́ náà. Ẹ mo ní pásítọ̀ Bánkọ́lé yìí wá gba yìí ní 419 ni. Kí ló wá ti ṣe látijọ́? Kí l'achievement Bánkọ́lé o? Pẹ̀lú gbogbo fọ́ǹbù tó fọ́ǹbù gbà ẹ̀ àti lọ́mọ ogun ní kinní kan, ẹ a máa pa Buhari ni, a máa bẹ́ lórí dànù ni, àwọn ọba yẹn wọ́n ti kú dànù, gbogbo ọba àwọn máa ṣá lórí. Ó kí ló wá ṣe dìsìn? Ó kàn wá, ó wá ṣe notice me. Kinní kan dẹ̀ wà fún àwọn. Mi ì fẹ́ máa sọ̀rọ̀ jù. Ṣe rí bí Yorùbá nation ṣe ń jó àwa kan lára? Ẹ jẹ́ ká fomi lùúlẹ̀. Ohun tá a bá fẹ̀lẹ̀ mú, òun gangan ló ń gún, òun gangan ló ní ó wà achievable. Ṣùgbọ́n tá a bá ti fi wájú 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 ṣe, kó lè last. Láti gba odindi nation, ó ní protocol that we must follow. There are a lot of protocols tá a máa follow. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká lùúlẹ̀. Mo mọ̀ lámọ̀dájú pé àwa kan wà tó jẹ́ pé bí kò ti jẹ́ pé lénìí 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 sìn kán ti ká ti erect flag wa, kó ti bẹ́ gbogbo ẹ̀, ó ṣe rushing. We are all matured.
Ṣé gbogbo wa la kàwé? Ẹni máa tún pè mí lọ́bọ, ẹ tún sọ sí comment o, kẹ́ ẹ tún pè mí lọ́bọ, I don't care. I couldn't imagine kẹ́nìkan ro làákàyè ẹ̀ kó perú mi lọ́bọ. Ah, mo wà shocked. Tẹ́ bá jẹ́ pro yọ Onítìrí, so fucking what? Ṣọ́ sọ fún yín pọ̀tá mi ní Onítìrí ni? Bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ pro bàbá Bánjí Akíntóyè, so be it. Ṣọ́ sọ fún yín pọ̀tá mi ní bàbá Akíntóyè ni? Àbí mo jọ́ta CSI? Kò sí èyíkéyìí tí mo jọ elémi, èmi ò jọ́ta kankan nínú wọn. What me I am for is I sit on the fence. Mo wà neutral. Mo ṣáà ń wò pé ṣé iṣẹ́ kan náà ni gbogbo wọn jọ gbé dání ṣá? Ṣé ìrònú kan náà ló jọ wà fún wọn ṣá? Ṣé lóòótọ́ ni gbogbo wọn jọ ń ṣiṣẹ́ fún Yorùbá Nation? Ìyẹn ló kan èmi la mo fẹ́ ká guide against, and we should be able to have inner eyes. Ẹ jẹ́ ká wo, ká ní inner eyes. Irú inner eyes yẹn ni mò ń pè wá fúngbà tí Bánkọ́lé ń pariwo tó ń gba yín, ẹ̀yin tẹ́ ẹ dáwó fún, ẹ̀yin tẹ́ ẹ kógbẹ́ tó ń yà jẹ, ẹ̀yin tí gbogbo gàràjì ẹ̀ jẹ, tẹ́ ń kówó fún. Àwọn tó tiẹ̀ ń dùn mí fún làwọn tí wọ́n ń fi àágùn ṣiṣẹ́ nílùú òyìnbó, tó jẹ́ pé owó yẹn ò easy láti rí, tẹ́ ẹ tún máa wá ṣiṣẹ́ yẹn tán, tẹ́nìkan máa dé tó máa parọ́ fún yín, tẹ́ ẹ máa sáré kówó fún. Ẹ kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Èbú tí wọ́n bú mi ń jọ́ náà ló lọ lọ́ọ̀kan yẹn. Nígbà mo ti ṣe fídíò lórí Bánkọ́lé tí mo ti rí response àwọn èèyàn pé àfọwọ́lẹ́rán mò ń wò làwọn èèyàn ń pọ́n lẹ́kùlà, lòun náà ka comment nínú ẹ̀ ń dùn. At the end of the day, kí ló wá achieve? Kí ló achieve? Gbogbo fọ́ǹbù ẹ̀gbà yẹn, kí la rí mú bọ̀? Ó yẹ kí Yorùbá dẹ̀ ní iná ìsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Lémi tèmi o, lówelówe là ń lùlù ògìdìgbò lèmi máa ń ṣe o. Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló dẹ̀ mọ̀. Lówelówe lèmi máa sọ̀rọ̀ tèmi. Ẹni bá ní làákàyè dáadáa tó láròjinlẹ̀ ló máa gbọ́ mi yé. Àwọn tí wọn ò fẹ́ gbódòdó ni wọ́n máa ń bú mi sórí ẹnu dẹ̀ kí ẹ̀. Ò bá bú mi, ò bá unsubscribe pàápàá, I am less concerned. That is it. But me, what I am for is let us be united. Ẹ wò, Fúlàní ti cheat wa sẹ́yìn gan-an. Tọ́lọ́ ń bá wa ṣe nísìn torí wa pé tí Yorùbá bá wá fìmọ̀ ṣọ̀kan, tá a jọ papọ̀, tá a jọ ṣiṣẹ́ papọ̀, tá a jọ nírònú kan náà, tá a jọ jókòó síbì kan náà, tá a jọ gbé àgàn ọ̀rọ̀ yìí títí tó fi dórí, tá a wá jọ achieve the same goal of Yorùbá Nation, á mà dáa, á mà dáa. Ọ̀nà tó dáa làbá máa yọ sí. Ẹni bá sọ pé òun alágbára ni ká bẹ̀ kó sinmi ẹ̀dọ̀, kó lu agbára ẹ̀ lẹ̀. Bọ́bá dẹ̀ láwọn ò lu agbára lẹ̀, fine. Wọ́n ti péjọ sí méjì nìyẹn, normal. Ẹ jẹ́ káwọn ọ̀jọ́ kan máa lọ, káwọn àjọ kan dúró, ṣùgbọ́n káwa méjèèjì ṣá ká ṣàjọ pàdé ní center, kó má di things fall apart that the center cannot hold. Nígbà míì títí ń bá pín sí méjì, àwọn kan lè máa gbá left, káwọn kan máa gbá right wing. Kí ni tó máa wà lórí ẹ̀mí ẹni tó ń gbá left àtẹni tó ń gbá right? Ní tó wà lórí ẹ̀mí wọn ni pé báwo la ṣe máa score àwọn opponent wa, tá a ṣe máa defeat wọn. Ní tó máa wà lórí ẹ̀mí oníkálukú nìyẹn. Ẹnìkan gbá 11, ẹnìkan gbá 9, wing ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlẹ́sìn òsì lẹ́ni gbá 11, left wing lòun ti máa gbá wá. Ẹni gbá 9, center ni, center ló ti máa gbá. Wọn máa fún 7, a máa fún 3, wọ́n á jọ máa gbá látọwọ́ ọ̀tún. Nígbà tó bá yá tán bá láti center, right, left, center, wọ́n á wá jọ pàdé láàárín, wọ́n á kàn wọnú box 18 opponent ni. Wí lẹ máa rí nínú àwọn gbogbo wọn lọ́tún lọ máa celebrate papọ̀. Wọn ní sọ pé ṣé òsì ni wọ́n gbá máa lọ́n tiẹ̀ rárá o. Gbogbo wọn, torí pé oríire tó dé bá wọn yẹn, gbogbo wọn ló dé bá papọ̀. Irú ẹ̀ ló yẹ ká ṣe Yorùbá Nation. Bí Onítìrí bá ní system tòun tóun fẹ́ lò nìyẹn, ẹ má torí ẹ̀ bù ẹ fi lẹ̀. Àwọn tí wọ́n bá ń tẹ̀lé, ẹ jẹ́ kán máa tẹ̀lé, bẹ́ẹ̀ kán má fi tí wọ́n bú ẹlòmíì tí ò ronú báwọn ṣe ń rò yẹn. Bí bàbá Bánjí Akíntóyè bá ní àtòun àti Sunday Igboho, right làwọn fẹ́ gbá, ẹ jẹ́ kán máa gbá right lọ.
Kí àwọn tí Onítìrí má bú wọn, káwọn náà má bú táwọn Onítìrí. Kó ṣàjẹ́ pé n tó jọ máa wà lẹ́mìí gbogbo wa ni pé báwo la ṣe máa score opponent wa tí ń ṣe Fúlàní, kí gbogbo nǹkan ti ṣe sí wa tẹ́lẹ̀ kó lè kán lè jìyà ẹ̀, ká lè achieve tó yẹ ká achieve. Bá a bá ṣe bẹ́ẹ̀, kò ní síjà, kò ní síta bọ̀. Kó jẹ́ pé káwọn tọmọ ọmọ yìí Onítìrí tó jáde báyìí, káwọn ọmọ ọmọ bàbá Bánjí Akíntóyè ti fáyà wọn, káwọn tí bàbá Bánjí Akíntóyè tó jáde, káwọn tí Onítìrí máa pè wọ́n lọ́bọ̀. Níbo la fẹ́ ṣe yẹn dà ní èjì wa? Àwọn àwọn bàbá bàbá alẹ́ àti ìyálé ẹ, gbogbo wa pátápátá ló jẹ́ pé àjẹ́ àti bímọ, àgbàlagbà ní wá. Kí ló wá dé? Níbo la fẹ́ ṣẹ̀fẹ̀ eléyìí gbà láì lẹ́ran? Bá a ṣe mo ti ń pè wá nísìn, ó ti ń tó bí ẹ̀mẹ́ta. Èbú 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 náà ni mò ń rí gbogbo gbà. Àwọn tó dẹ̀ búyàn jù láyé, tí wọ́n bú mi jù, àwọn tí wọ́n tẹ̀lé yìí Onítìrí ni, torí pé wọ́n rí pé mi ìrònú báwọn ṣe ronú. Ẹ jẹ́ àlùlẹ̀, ẹ jẹ́ àṣì sùúrù. Kò sẹ́ni tó dáa jẹ nìkan lọ. Àti Onítìrí o, àti bàbá Bánjí Akíntóyè àti CSI, gbogbo wa pátá àfi akọ bàbá Bánjí Akíntóyè ní leader wa. Afẹ́ o, akọ o, òní leader wa, because this man has been in this struggle for long. Kódà kẹ́nì kọ̀ọ̀kan wa tó sọ pé àbẹ̀rẹ̀ kí Yàdúpẹ́ Onítìrí tó lóhùn tó òun fẹ́ òun bẹ̀rẹ̀, bàbá Bánjí ti gbé àsíá yẹn dání báyìí. Kí CSI tó jọ yẹn, bàbá yẹn ti gbé àsíá yẹn dání báyìí. In tí CSI dẹ̀ ti lose lórí Yorùbá Nation àti bàbá Bánjí Akíntóyè kì í ṣe kékeré. Wọn kò wá lè dì sí tán ká máa rí dínkù àwọn bàbá yẹn àti CSI rárá o. Wọ́n ń jẹ́ bí àbùkù o. Ọ̀wọ̀ tó bá tó náà ló yẹ ká fún wọn. So ní ọ̀dọ̀ tèmi, in tó ń èmi ò ní kí gbogbo wa jọ ṣiṣẹ́ papọ̀. Ọ̀nà tó bá wọn oníkálukú tó oníkálukú mọ̀ pé òun lè gbà, ẹ jẹ́ ó gbà á. Bí àbá lóun ti declare air force, òun ti declare chief of army staff, chief of general staff, kò léèwọ̀, ẹ̀fílẹ̀. Tó bá lè work, á padà rí nígbà tí Yorùbá Nation bá ṣẹlẹ̀. Tó bá tún work, á padà rí nígbà tí Yorùbá Nation bá ṣẹlẹ̀. But n tó wù mí ni pé ẹ jẹ́ á jọ pawó sínú kóló kan náà, ká lè jọ kájọ èrè tó dáa. Ṣé níbi táwa ti ń bára wa jà wá láì Fúlàní ṣiṣẹ́ lọ́gàn ọlọ́wọ́n bá mọ̀ ara iṣẹ́ tán ṣe lẹ́rí tán gbé ọba láìpẹ́ yìí ẹ̀. Ọ̀dọ́ o, a kàn sọ pé àwọn ọba wa ò sọ̀rọ̀, mélòó nú wọn ló free? Àwa la máa ran àwọn ọba yẹn náà lọ́wọ́. A lè má mọ̀ ni, àwa la máa ran àwọn ọba yẹn lọ́wọ́, nítorí pé oko ẹrú tí wọ́n kó àwọn ọba wa lọ presently sí lóòótọ́ o, ìtójálájẹbánu wà nù wọn o, tó jẹ́ pàjẹbánu ẹ̀ ní òjò lẹ́nu ọ̀rọ̀ o, àmọ́ 90% wọn oko ẹrú ni wọ́n wà. Ẹ kàn rí wọn lọ́ba ni. Olóṣèlú ti gbàjọba lọ́wọ́ wọn, àbí olóṣèlú ni gbogbo ọba wa wà. Dé inú dé inú dé inú ìsàlẹ̀kùn wọn, á rí kan àbí méjì inú wọn tí kò tẹ́ lọ́rùn tó ń ṣẹlẹ̀ sí Yorùbá, ṣùgbọ́n ṣọ́ lè sọ? Ṣé wọ́n lè sọ? Àbábáwo ló máa tẹ́ lọ́rùn kí wọ́n jí kan gbé nú òun nínú ara wọn, kí wọ́n yìnbọn pa kan nínú ara odindi ọba aládé tí wọn ò dẹ̀ bẹ̀rù láàfin, kan máa wàfin lọ gbé ọba? Olúfọ́n travel bọ̀ ni wọ́n kì mọ́lẹ̀ lọ́nà ni wọ́n yìnbọn pàdánù. Eléyìí náà sì àfin náà ti gbé ẹ́. The same Ondo Ondo náà ni. Àwọn ọba Ondo yẹn wà lẹ́nu ọ̀rọ̀, wọn lè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n wà lọ́dọ̀ olóṣèlú. Kí ni wọ́n fẹ́ sọ? Ṣé kán sọ kán dethrone wọn? Nígbà tí àwa bá wá dìde, tá a bá ṣe nǹkan tó yẹ kó tọ́, tọ́lọ́ ń bá wa achieve country wa, táwọn ọba yẹn náà bá rí, kò nídìí ká ẹbí wọn léèrè, fúnra wọn máa sáré wá join wa. Bẹ́ẹ̀ náà làwọn olóṣèlú. Àbá tèmi ni pé ẹ má jẹ́ ká àtakò olóṣèlú kankan mọ́, ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn.
Ìtó bá wá wá attack wa ṣá o, a lè fún ní change ẹ̀, a lè fún ní size ẹ̀, size ẹ̀ lè wàkà fún tó bá dòun ló wá attack wa táyé dẹ̀ rí. But let them be free from our own terrorist act. A kì í ṣe terrorist, a kì í ṣe tout, a kì í ṣe thug. We are peaceful and we love peace. Yorùbá Nation agitators, gbogbo àwa tá à ń wá self determination pátápátá, ẹ má jẹ́ kí wọ́n lọ tag wa pẹ̀lú orúkọ tí ò dáa. Ní táwọn èèyàn lọ ṣe ní London yẹn, tí wọ́n bá jókòó dáadáa, tí wọ́n rò bẹ́ẹ̀ mi ṣe rò, tó bá record fídíò yẹn, àwọn tí àwa ń béèrè authority lọ́wọ́ wọn, táwa ń fẹ́ kán support wa, tó bá lọ fi fídíò yẹn hàn wọ́n kọ́ pẹ̀lú àwọn tẹ́ ẹ ní kọ́ fún nation, ẹ wo tún tí wọ́n ń pa, ó túbọ̀ bá máa borúkọ wa jẹ́ sí ni. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tẹ́ ẹ lọ ṣe tẹ́ ẹ ṣe yẹn, ẹ kú iṣẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Mo mọ̀ pé bó ṣe ń ka yín lára sílẹ̀ ṣe ṣe, ṣùgbọ́n ẹ̀sà ẹ̀sìmà, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́ sá. Ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ sáyé wọn. Anybody wọn tó bá wù kó lọ anywhere, in as much tí wọ́n bá ti dí Yorùbá Nation tiwa lọ́wọ́, ẹ fi wọ́n lẹ̀. Èmi ò rí o ibi táwọn ọmọ Yíbò ti lọ attack Òbí nígbà tó lọ sí Amẹ́ríkà o. Àbí Òbí náà ò bá yé jẹ́? Òbí náà sì náà tó da Nàìjíríà rú. Present condition tá a wà yìí, Òbí náà sì náà àwọn tó jù wá síbẹ̀. Ṣé kò sátìkù nú wọn? Tìyẹn tiẹ̀ ga jù times 10 ní tiẹ̀, torí pé ìpélu yóò work mọ́. Àtìkù ló ta gbogbo Nàìjíríà sí o. Gbogbo asset ta la ní pátá, Àtìkù ló privatize ẹ̀, ló ta. Ó lọ Ọbásanjọ́ fi sídìí ẹ̀. Nínú my watch, akúgbọ́ pé àwọn náà ò ṣe é nù lẹ́nu nu, ejò ni wọ́n. Ejò lọ́básanjọ́ náà kò ṣe é nù lẹ́nu nu. Òun ló sọ sí my watch pé owó tí Àtìkù tó jí kó, ó ló bọ́ 100 million Nigerians for 100 years. 100 million mozambique, two one one billion Nigerians. Ó ní 1 billion, ó ló lè bọ́, ó lè bọ́ èèyàn 1 billion for 100 years lówó tàtìkù nìkan jí kó. Owó òde ní owó privatization. Òun ló ta NEPA, ló sọ NEPA di PHCN, power holding. Àwọn yẹn náà yà hold power lóòótọ́, ààrin náà mọ́ látijọ́ yìí. Gbogbo refineries wa káàkiri, ẹ bá Àtìkù léèrè kí ló dé tí ò ṣiṣẹ́. Ṣé yẹn wá ní lèèyàn máa pè léèyàn? Wáyé tó fi jẹ́ Tinubu nìkan la face? Ẹ face gbogbo wọn náà náà, gbogbo wọn ló lè. Kò sí èèyàn náà mẹ́tẹ̀ẹ̀ta. Àìsọ́kùnrin mi ò tijú láti sọ, èmi ò rí èèyàn náà mẹ́ta tán kóra wọn kiri. Ó lè jọ làwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn náà jọ bàálù ìjẹ́ débi tó dé yìí. Àtàtìkú o, àti Tinubu o, àtòbítúárì o, ó lé gbogbo wọn látòkè délẹ̀. There is no sacred cow láàrin wọn, no sacred cow. But kò sí tó kàn wá pẹ̀lú wọn. Wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti gbé àpótí ìbò tó bá wù wọ́n. Ìtorí bá wá kọ́lẹ̀ nú wọn, ẹ̀jẹ̀ ó ṣe. Ìtó bá wà ní àkọọ́lẹ̀ ìpàdé president, so be it. In as much tó bá ti dí àwa lọ́wọ́ Yorùbá Nation wa, let us desist from attacking them. Mo fọlọ́n búra, tẹ́ ẹ bá rò bí mo ṣe rò yìí o, ẹ rí i pé kíní yẹn máa dent image Yorùbá Nation. Ká ní wọn ò gbé flag Yorùbá Nation dání ni, wọ́n bá sọ pé Nigerians in diaspora, but specifically làwọn èèyàn tó ṣiṣẹ́ yẹn jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá Nation agitators làwọn with the flag tó gbé dání. Ó dent image Yorùbá Nation. Ẹ lè má rò débẹ̀ ni, ẹ lè má rò débẹ̀ ni. Àkàláṣe èdè wa tún lẹ́ni yìí sọ, ọmọ Yorùbá ni. Ẹ fílẹ̀, ẹ jẹ́ ó máa ṣe tiẹ̀, ẹ jẹ́ ó máa campaign tiẹ̀. We are less concerned. Nígbà táwọn ò bá ti gbowó lọ́wọ́ ẹ̀ táà tí ò ní ká wá campaign fóun, kó máa ṣe tiẹ̀ káà náà. Bàbá Bánjí Akíntóyè dọ́kàn ni wọ́n jáde, wọ́n ní fọ̀pọ̀ gbàpò tí Tinubu kò ní káwa má ṣe Yorùbá Nation wa o. Ìwọ náà dẹ̀ má fi campaign tiẹ̀ disturb Yorùbá Nation wa, torí àwọn ò ní fi campaign Yorùbá Nation tiwa disturb campaign ìdìbò tiẹ̀. So why are we attacking him? Mo bẹ̀ wá torí Ọlọ́run àti Yorùbá Nation agitators Nàìjíríà àti àwa tá a wà anywhere in diaspora, ẹ jẹ́ ká stop rúwà bẹ́ẹ̀. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi hàn wọ́n pé we are elite, we are matured, we are well nurtured and we are not mannerless. Then we are peace loving people. Let the whole world see that peace in us. Let them reason with us the reason why ta fi fẹ́ gba Yorùbá Nation. It's not by violence. Ṣé bá a ti sọ tipẹ́tipẹ́ pé àwa kì í ṣe ẹni tó ń sun police station, tó dáná sun ọgbà ẹ̀wọ̀n, tó wà violence? A ti sọ pé iṣẹ́ wa tá à ń ṣe yìí, à ń ṣe peacefully ni. Tá a bá wà lọ ṣe irú kan tá a ṣe yẹn, wọ́n á stigmatize wa. Presently, you either take it or you leave it. Àwọn Yíbò, wọ́n stigmatize wọn nítorí attitude tó put up. Tá a náà bá la fẹ́ put irú yẹn up, they will stigmatize us. Àwa kan dẹ̀ máa affect wa torí pé Nàìjíríà yìí làwa tá à ń sọ̀rọ̀ yìí wà. It may affect us, it may affect our career. Àwọn ẹni tẹ́ ń bá pé iná wà ń jọba ìlú táwa wà, London lẹ́yìn wà, wọn lè pàṣẹ fẹ́yìn. Wọ́n lè padà dé Nàìjíríà kan wá ṣe kan, they can do and undo for us. Nítorí ìdí èyí, mo fọlọ́run bẹ̀ wá, àwa Yorùbá Nation agitators, a kì í ṣe oníjàgídíjàgan, a kì í wà violence. Ẹ wojọ́ tá a ti ń ṣe rally wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, ẹ̀yin gan ni mo rí kíjù in terms of rally. Kódà mo gbóṣùbà fún yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe peacefully látijọ́ yìí. Irú nǹkan tẹ́ ẹ dẹ̀ ṣe yìí, ẹ ṣe irú ẹ̀ rí. Èmi ò rí rí wípé ẹnikẹ́ni wá nínú àwọn tí wọ́n bàlú ìjẹ́ kẹ́ ẹ wá lọ máa attack wọn. Mi ò tí ì rí rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń búyàn kan, tẹ́ ẹ jẹ́ kí team pín sí méjì, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan. Ẹ wo Kúdírà Abíọ́lá. Ṣé ẹ mọ̀ pé Fúlàní ló wà bẹ́ẹ̀ nígbà yẹn tí ńgbà tí wọ́n padà nù? Àbẹ́mọ̀ wọ́n pa ọba kìíní, wọ́n tún gbé kan lọ, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ nísìn. Ẹ wo bọ́n ṣe ń chance wa nílẹ̀ Yorùbá. Nígbà tí Sergeant Roger tó máa jáde, ó tó àṣírí pé Ali Mustapha ló ní káwọn pàdánù. Bó tẹ̀ tí kò jẹ́ pé ọmọ Yorùbá lójú páàsì ẹ̀ lẹ́ o. Ẹni tó jẹ́ driver ẹ̀, Abdulateef Abdulgini, driver yẹn ń jẹ́ ńgbà yẹn. Ẹ́ níṣẹ́ mo wá fẹ́ sọ fún wa, àti Sergeant Roger o àti Ali Mustapha o, ńgbà Fúlàní débẹ̀, wọ́n ti release wọn. Kódà Ali Mustapha wà náà tó gbàpò ti presidency báyìí, presidential candidate ló jẹ́ báyìí báyìí pẹ̀lú gbẹ̀mí tó ti gbà yẹn. Definitely wọ́n ti fún ní state pardon. Fúlàní sí Fúlàní, ẹ̀rí bọ́n ṣe ń báwọn ṣe ń fọwọ́ bora wọn. Wọ́n pa Kúdírà Abíọ́lá, wọ́n pa gbé. Sergeant Roger dẹ̀ táṣìírí pé Mustapha ló pa, Mustapha ló fáwọn ní instruction. Kí ló wá ṣe sí dọ́là? Torí pé ó jẹ́ Fúlàní. Àìmọye àwọn èèyàn pàtàkì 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 ilẹ̀ Yorùbá tán ti padà nù nítorí gbogbo irú àwọn nǹkan báyìí. Ẹ jẹ́ ká, kò wù mí káwọn ẹni ìkú gbé, kò wù mí kí ikú yẹn tún máa lọ bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Ṣẹ́rí tá a bá ń bára wa jà, ògiri ńlanu ni alágbà wọ́bẹ̀ o. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Let us come together and achieve that goal. Àsìkò ń lọ, time ń lọ, ibi mélòó la fẹ́ bára wa jáde? Mo fọlọ́run bẹ̀ wá o, ẹ jẹ́ agbágbára lẹ̀, ẹ jẹ́ àsinmi ẹ̀dọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí a lè délé rí ayọ̀ ní ká lè délé rí ògo. Fún ìrántí, ẹ jẹ́ kí n fi fídíò, ok, tá a bá polówó tán, a play fídíò ibi tí Ali Mustapha, ibi tí Sergeant Roger tó ti ń jẹ́wọ́ wípé Ali Mustapha ló rán òun pé káwọn lọ pa Kudi Abiola. Kò wá sẹ́ni fẹ́ sùn wọn sí kóòtù látijọ́ náà o. Òpútà panel ló ti jẹ́wọ́ o. Dí ọ̀la ọ̀sẹ̀ ààrẹ ní gbèjà Kudi Abiola. Tá a bá gba Yorùbá Nation, ara àwọn assignment tá a ṣì máa fulfil nìyẹn. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n tó jẹ́ pé prominent ọmọ Yorùbá tó ti pa lọ́nà àìtọ́, ṣáà lè béèrè eruku tó pa gbogbo wọn lọ́wọ́ Fúlàní ni tá a bá gba nation tiwa. Yes now, ó possible.
Irú ikú tó fi pa Kúdí Abíọ́lá, we can ask them. A lè bi wọ́n léèrè, a lè sue wọn sí court. Wọ́n á dẹ̀ san fine tó dáa fẹ́ bí ẹ̀. Yes now. Wọ́n lè pọ́mọ Yorùbá gbé. Gbogbo òṣì tí àwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá yìí, tá a bá di country, we can charge the government of the day for culpable homicide. Ah, oh, possible. Tá a bá gba Yorùbá Nation wa, wàláì ó possible. Tá a ní evidences lọ́wọ́. Irú ilé Olóyè Ìgbòho tí wọ́n bàjẹ́ yẹn, we can sue the tá a bá ti wà country. Country wa ti di corporate being. The country can sue. Wọ́n lè sue government of the day wípé during the regime báyìí báyìí ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe fọ́mọ Yorùbá Nation. So a fẹ́ béèrè ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n pa yẹn, kí la rí ṣe sí látijọ́ yìí? Tá a bá gba nation wa la lè gbèjà wọn. Ara nǹkan tá a fẹ́ nìyẹn. Tá a bá gba nation wa la lè gbèjà wọn ẹni yẹn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ kí n fi wálẹ̀ pẹ̀lú nǹkan tí Sergeant Roger sọ lórí Ali Mustapha lẹ́yìn tá a bá polówó tán. Ó dàbọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 0905505 2472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Honorable Commission shall be the truth, the whole truth, and nothing but the truth. So help me God.
Alias?
Is a cover name.
Yes, in the training.
Yes, in the training school then.
Thank you very much.
Now,
The chairman of this commission will tell you, and everybody will tell you that you are not on trial here at all.
will tell you,
Yes, I'm listening. Yes, I'm listening.
Right.
Nobody
Nobody is on trial.
Nobody.
Nobody.
It's a fact
It's a fact finding.
Custody with the SSS.
In Abuja.
In Abuja.
Yes, in Abuja. Yes, in Abuja, but we are here now.
Yes.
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 Now,
Now, you were a member of the strike force.
Yes. Yes, sir.
From
From when to when?
From 94 Up till now.
up till now.
And from that time, Major Hamza
Mustafa
Mustafa has been the commander of the strike force. That's me.
Yes.
Yes, Major Hamza Al-Mustafa is the chief security officer of the security department, in which Strike Force is one of the sub-units under the security department, which He is the head of the whole department.
he is the head of. I have an OC.
I have an OC that is
directly working
under him.
Normally, I would be right to assume that none of you would undertake any assignment or any operation on your own.
That is
without orders
from him.
From him? No.
You would not undertake any assignment whatsoever, any operation without order from Mustafa?
No.
Right. How many operations, how many assassinations have you gone on?
I have gone on three.
Three assassinations. Three assassinations.
Yes, sir.
On the orders of
Yes, sir. Yes, sir.
Thank you very much.
But I want to explain with.
Yes, you will explain. Yes, you will explain.
Okay.
You will explain.
Okay.
Silent. Don't. Human beings were killed.
No, only one. No, only one. The one that I went to is only one person that was killed.
That was killed.
Yes, sir.
That was the one in which you were involved.
Yes.
What about the other two?
The other two.
The other two, one is Alex Ibru, and the other one is
Abraham Adesanya.
Abraham Adesanya.
Thank you very much. So Mustafa would be lying he never sent you on any assassination.
if he said Is that all right?
Is that all right?
You see, Mustafa is a human being. I met him at SIP.
You see, I am not surprised.
You see, I am not surprised that he refused to accept his responsibility because what is there is it takes more than the spirit of a man to accept such a responsibility.
what is there for you
From what I hear, from what I read about you, You are a regenerate believer.
Yes.
You are a born again
Presently, yes.
Presently, yes.
Good for you. Good for you.
Yes.
I made that remark because of your answer to my last question, that it takes more than the spirit of an ordinary man.
Yes.
Yes. Yes. Unfortunately, very few people have that kind of spirit.
Now,
you know or you knew Rear Admiral Omotehin. He was a famous military man.
I don't know him.
I don't know him. I only heard about it in the newspaper, in the Tell magazine, in which I was alleged to have killed him, to kill other people, which I don't know.
Yes, I'm satisfied with that answer.
Yes.
I told you, you have no pre-formed notion about anybody. Certainly not me.
You knew him.
You knew him that he was a military man, was a senior Navy naval officer.
Yes, based on the
Yes, based on the publication in the newspaper, in the magazine.
All right.
Now,
you have answered that you did not have anything to do with his assassination.
No.
I will accept that.
Yes.
Do you know?
Do you know other unit of the strike force
any had anything
to do with that?
No, I don't know.
No, I don't know.
Yes.
You don't know.
Yes.
This
strike force, when you go out on operations, you go out in batches.
Like what I mean is
What I mean is, how many of you, for instance, I know it will depend on the nature of the operation. How many would be sent by Mustafa to go and kill
Chief X, for instance?
Chief X, For instance.
What happened was, the operations, they are state operations.
You see, And the security
And the security department comprises of different
organizations,
organizations, which include the armed forces, the police, and other related sister security agencies like the SSS and NIA, DIS, Etc. So Major Mustafa, that is in charge, who is in charge of the security department, has the power to call on anybody from any subunit to assign him on any assignment based on need to know basis or any how he wants.
Has the power to call on anybody.
Yes, sir.
To go and kill.
Whatsoever. Whatsoever. Yes.
Whatsoever.
Yes.
My Lord, that will be all. That will be all for this witness.
Thank you very much, sir.
Thank you very much,
Thank you, sir. Thank you, sir.
But Mustafa had treated us to a lot of lies.
Any cross-examination to the reporters?
Our witness progress, please.
Sergeant Rhodes, Permit me to call you that.
Ma'am. Yes.
You stated a while ago that during your tenure, you still belong to the strike force.
Yes.
Yes, while you were actively involved in its activities.
Yes, ma'am.
You were involved in three assassinations.
Yes.
Okay, yes. And that the only one you personally handled, only one person died.
Yes. Yes, sir.
You didn't tell us who that person was.
Alhaja Kudirat Abiola.
Thank you very much. Thank you very much.
Yes. Though, excuse me, though I was told not to say it here, but I don't think
That's all right. That's all right. I won't ask you any more questions. Thank you. So you are told not to talk about it. That's all right. We respect your wishes.
No, I can talk about it if you want.
That's all right. Do you know one Lieutenant Ibrahim Umar, I.S. Umar?
Yes, I know him very well.
He was okay. He was in what capacity?
He was the 2IC of Strike Force before.
So
yes, second in command. But later on, he had a problem 1997 coup, he was invited to the SIP.
during the in which So at the SIP,
So at the SIP,
he had a problem.
He had a problem. They released him.
So in the night.
So in the night.
Well, the story is.
Well, the story Do you want me to tell you everything I know about him?
Do you want me to tell you?
Yes, please, go ahead. Thank you.
Okay.
I.S.
I.S. Umar is our second in command in the strike force.
So
he has been a very good officer, but while we were on course, he had a problem. He could not make up the training very well.
So the commandant,
So the commandant, there was a fight even among the strike force while we were in training school. Here, SSS training school. We have been trained by the Israelis. They came from Israel and we are trained here special anti-terrorist course.
on So
he could not make it very well.
So
then the commandant sent for Major Mustafa. He came.
When he came,
When he came, he settled the problem.
Though he is supposed There were two.
Though he is supposed to be RTU, There were two.
The other one was sent to
The other one was sent to store.
Then Umar.
Then Umar was now managed with us. We were trained together as commanders.
As commanders.
As commanders, because you know there is no ranking system there. Though you will respect your senior, but you can be picked and be trained on different aspects of the course.
So we were trained
So we were trained together as commanders with Major Musa, with I.S. Umar. And during the training, he couldn't make up very well. But Major Mustafa, from what I heard, he did not tell me. Oh, he said They should manage him.
He said they should manage him. He was managed.
So he was managed.
Manage him. Manage him.
No, he was managed.
No, he was managed during the course to pass out.
So
That led my people to.
Yes. Because you know, to become an officer is an opportunity.
you Because
Because anybody can be in that and you will perform very well.
What I'm
So what I'm trying to tell you is that he was managed truly.
Then
Then when we were posted to Abuja, in Abuja, He's always going alone.
in Abuja, he's always going alone.
He does not want to mix up with people, and at times he does not want to take instruction from our Oga Ikilama.
at times he does not want Ikilama is the OC.
Ikilama is the OC Strike Force.
So he's always like that.
So he's always like that.
So alone, he's always moving alone, trying.
alone, he's always He's trying to
He's always trying to bring sentiments into the strike force, which is not so.
into the strike force, So Ikilama now,
So Ikilama now, when if Ikilama give him assignment,
Sorry, Sergeant Rogers, what sort of sentiments was he bringing?
The sentiment is, you see, the strike force Hausa, Yoruba, Igbo, Different tribe.
comprises of Yoruba, different tribes. It is lie.
It is lie. People have been saying that it is only the northerners. It is lie.
So when he
So when he was in the strike force, he tried to bring segregation between the men.
So all this
So with all this small, small attitude around, he was being sidelined.
he was being sidelined. That is the truth.
That is the truth.
They don't give him
They don't give him responsibilities. We are being called upon as junior rank and file. The senior NCOs, two of us, And three, myself, Usman Bawa, and Nura, sorry, Nasiru Arbo.
Three. We were given
We were given responsibilities in which Mustafa is here, he is alive.
in which Mustafa is
There are some boys that are drunkards and so on. He gave us responsibility to take care of them. If they give them their RCA, this ration allowance or danger, we will collect it, give them one third of it, keep it, Keep the remaining one.
the remaining one.
That is how some of them will buy house for them. Some will give them to buy car. Some they will buy grinding machine. So we will also be reporting back to Major Mustafa because we know him. If you do not do the right thing, he will deal with you.
Thank you. Thank you so much, Sergeant Rogers. Thank you. I have stated before this Honorable Commission that on a certain occasion you came to him to sign for a silencer. Is that correct? Did you ever ask for silencer?
Okay. By the way, you see, I am in charge of logistics in the strike force. All the logistics in the strike force is my duty to provide food, to provide a radio set. If there is problem to repair, I do it.
Ammunition, silencer,
Ammunition, silencer, weapon, even Ikilama cannot issue it without the approval of Major Musa.
issue it So for him,
So for him to say, I come to ask of silencer from him, I don't think he's telling the truth, because me, I am in charge of the logistics, and anything that is going out, if it is ammunition or silencer that is going to go out of that place, anybody, he has to contact me first, then I will tell Ikilama.
I am in charge of the
You understand? And the weapon I use, they are fitted with factory fitted silencer. I don't need silencer from him. You understand? So I don't need silencer from him. All whatsoever I want, I know how to get it.
And I don't think
And I don't think there's any problem with me and him on those. No.
Thank you very much.
Yes.
Was he also aware of these assassinations?
Yes.
I mean, Omar.
Okay. Then when we come back from Kudura's assignment, he now called me.
he now
He said, well, he was a bit disgruntled. I don't know the problem between him and Major Mustafa.
He now told me, I don't have skeleton.
He now told me that I don't have skeleton in my cupboard.
I said, what do you mean?
I said, what do you mean, sir?
He said,
He said, I think you people, your oga Will send you people, and he will not like to tell me.
will send you people.
You thought I don't know.
I know I'm close to me.
I know I'm close to Major Mustafa.
But not so close.
But not so close.
Nobody will say he's
Nobody will say he's very close to Major Mustafa in the security department. No.
I am telling you.
I am telling you because I know who he is.
He gives
He gives instruction Based on need to know, and maybe the closest person can be his only or anybody.
need to know.
So he was trying to say I am very close to Mustafa, this and that, trying to bring
sentiment
sentiment or say something that is not right. I tell him no, That is not the case.
not the case.
But I did not disclose it to him. But I know he knows, because it is not only one person that goes for such assignment. It is not only two people that go for such assignment. We are many, and they say three is a crowd.
And up to four people.
And up to four people go for such assignment. If I can keep quiet, Mr. B cannot keep quiet.
If I can
If I can keep it to myself, Mr. B will have a confidence. That confidence will have another confidence.
It is not that is how it used to spread. So I'm not surprised.
Thank you very much, Sergeant. You've been most helpful.
Yes.
Now, I suppose I will be right to say that there were many subunits in the strike force. Yes, you, the security department.
Yes.
Apart from the assassination squad to which you belong, were there others?
Oh, what? This assassination, there is nothing like assassination squad.
There's nothing like that.
Let me explain why.
Please do.
Oh, anytime there is assignment, because the instruction that they are giving us is what they are telling us is that these people want to break this country into two. They are importing arms and ammunition into Nigeria. We go into bush, move about searching for arms and ammunition. No food at times.
We are doing it.
We are doing it wholeheartedly for the sake of Nigeria, we believe then.
I am telling you.
I am telling you. But later on, oh, It is not easy for somebody to come out and say it.
it is not easy.
Later on, when I come to realize, when Abacha died, I saw some of those people that we are looking for as terrorists, as people that are importing arms and ammunition into Nigeria, as people that are inviting terrorists to come and kill Abacha, because some they said they are inviting terrorists to come and kill Abacha.
some they said they are
We will go and be waiting for them 2 hours, day and night In this Lagos.
this Lagos. We will not see them.
We will not see them.
Some will lay ambush.
Some We will lay ambush. We will go into bush. I met with General Bamaiyi again when he was talking about, he believed by now I could have run. We are expecting that they will say that we have done a good work. We are expected to be praised that these are the people that serve this country, because the colonel, I cannot, Colonel J. Yakubu, he tells us that we should not be afraid. Our name is going to enter a book. We are the ones that fought for this country, for the unity of this country. It is pathetic, my situation. Every day, I am telling you, that is just the basis why we are going on these operations.
We are the ones that
Thank you very much.
Yes.
And now, you are now a born again Christian.
Yes, ma'am.
I suppose. Now, looking back on all those activities of those days, which perhaps were the signs of the times.
Yes.
Do you feel any remorse that you
Madam, Please and please.
Yes.
Now, looking back activities of those days, which perhaps were the signs of the times.
I felt
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ó yá, ẹ jẹ́ á lọ.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipá.
Tipamọ́ gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.